Ìdájọ́ lórí ikú Mohbad yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, a sì fi dá yín lójú pé a ó fi ojú àṣebi hàn. Kọmíṣánná ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó, Lawal Pedro San, ti ṣèlérí pé ìgbẹ́jọ́ ikú gbajúgbajà olórin tàkasúfèé ní Ìlérí Olúwa Mohbad Alọ́ba yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí láti fi ojú gbogbo àwọn tí ó lọ́wọ́ nínú ikú rẹ̀ léde o. Pedro ló sọ bẹ́ẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé lórí èrèdí tí ìgbẹ́jọ́ náà fi falẹ̀ láti ọdún kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ, ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀ látàrí onírúurú ìwádìí tí àwọn agbófinró ṣe o. Ó ní àtúpalẹ̀ forensic and toxicology wà lára àwọn ìwádìí náà, èyí tí yóò jẹ́ kí gbáǹkọ́gbì ẹ̀rí wà níwájú ilé ẹjọ́. Agbẹjọ́rò àgbà náà sọ síwájú sí pé ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti lọ ṣe àwọn ìwádìí ìjìnlẹ̀ ọ̀hún nítorí àwọn kọ̀rọ̀wọ̀sí tó dáná sun ibi tí wọ́n ti ń ṣe ní ìlú Èkó, ìyẹn Lagos DNA and Forensic Center, lásìkò ìwọ́de EndSARS ní ọdún 2020. Ó ní èrèdí rèé tí wọ́n fi lọ ṣe àyẹ̀wò náà ní ilẹ̀ Amẹ́ríkà. Pedro fìdí rẹ̀ múlẹ̀ síwájú sí pé àwọn àyẹ̀wò náà ti dé ìlú Èkó báyìí láti ilẹ̀ Amẹ́ríkà fún ìgbẹ́jọ́. Ó wá sọ síwájú sí pé àwọn mọ̀lẹ́bí olóògbé náà ló ń dá ìgbẹ́jọ́ ọ̀hún dúró látàrí pé wọ́n ní àwọn fẹ́ ṣe àyẹ̀wò ohun tó ṣokùnfà ikú Mohbad fúnra wọn o. Ó ní àwọn ẹbí Mohbad ló ń dá wa dúró báyìí lẹ́yìn tí àwọn náà ti ṣe àyẹ̀wò tiwọn o. Síbẹ̀síbẹ̀, ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, a ó sì mú ìdájọ́ òdodo wá sí ìmúṣẹ. Ògbó ojú aṣebi la ó fi hàn pátápátá. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kàn ní amóhùnmáwòrán Wisdom Yard.